Kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wa pé akúbọ̀ jẹ́ ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, Very Dark Lady Ayé Ọpẹ́ Yọ, olórúkọ púpọ̀. Èwo ni mo mú wá fún wa lọ́jọ́ títí òní? Wípé kèmí àti yín ká jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀ gẹ́gẹ́ bí àṣejọ máa ń ṣe. Yorùbá ní mí, Yorùbá ní ìran mi. Níbo ni mo dúró sí? Mo dúró pé ìran mi ó ìwà nínú oko ẹrú bọ́ dídàn ká kúrò. Ìgbà wo ni mi ò mọ̀, àkókò wo ni mi ò mọ̀, bọ̀ kí ni mo mọ̀ tó dá mi lójú ni wípé a máa kúrò lágbára lọ́wọ́ àṣẹ̀dá. Lórí ìkànnì wa lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn ètò tẹ́ máa máa bá pàdé ńbẹ̀, òun ni ìrírí, true life story. Ó lè jẹ́ ní Yorùbá, ó lè jẹ́ ní English. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tí ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ wa, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ má gbàgbé láti bá wa tẹ like, ẹ má gbàgbé láti bá wa fi comment tí yín náà sílẹ̀, bó bá ṣe jẹ́, bó bá ṣe ń lọ sí. Ìrírí lóríṣiríṣi, ó lè jẹ́ nípa ọ̀rọ̀ àwọn tó tún kó wa lóko ẹrú ọkàn àtoko ẹrú ọpọlọ, tó dẹ̀ jẹ́ wípé a dúpẹ́ lọ́dọ̀ àṣẹ̀dá wípé Yorùbá Nation ò lè kú, torí wípé kí ni, bí àwọn èèyàn bá ṣe ń jí sí, tó ní ìgbàgbọ́, tí wọ́n dẹ̀ ń rí àrídánilójú, tí wọ́n dẹ̀ ń rí proof wípé a wà nínú oko ẹrú ní ọ̀nà tó pọ̀, òun ni ó fi jẹ́ wípé ọ̀rọ̀ wa máa máa yéra wa, ẹnu wa máa máa kò. Àwọn tó ń bọ̀ lẹ́yìn, wọ́n máa lè understand. Àwọn náà ní lè lọ jìn sínú ọ̀fìn tí àwọn tó ti lọ ní 200 years ago, 300 years ago, tí wọ́n ti lọ inú ọ̀fìn tó ń gbé àwa sí, àwọn náà ò ní lè jìn sí pẹ̀lú ẹ̀rí tó dáni lójú tí àwọn náà dẹ̀ máa lè ṣèwádìí sí. Gbogbo irú àwọn nǹkan báyìí, òun lè máa bá pàdé lórí ìkànnì wa yìí tá a máa máa gbé wa. Bóyá ètò tá a ṣe lọ́dọ̀ àwọn MS Bàbá ni o, lọ́dọ̀ Olówó Èkó ni o, lọ́dọ̀ Big Josie ni o, lọ́dọ̀ Alfa Malik ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, fún ìtanijí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ wípé ó pọ̀ lóríṣiríṣi tó.
Quran, inú hadith, but ọlá pé nǹkan tó fi ń jẹun nìyẹn. Ẹ lè ever gbọ́ òdodo ọ̀rọ̀ lẹ́nu wọn, wọn ò lè ever sọ. Tí eléyìí fẹ́ fi Islam lẹ̀ ni, èèyàn tẹ́ kúrò àgbà tó ti bí kò mọ bọ́n ti lè sọ ₦20 ní ₦50. Mú wá, mú wá, mú wá ni ẹ donate. Àwọn mugun kan donate owó fún wọn, wá gbọ̀nà ẹ̀bùrú, wọn fi kọ́rọ̀ jọ, wọn wá ríra wọn bákan fáwọn jẹ́ nǹkan kan. Àìníjọba Nàìjíríà ni gbogbo àwọn eléyìí, ẹ̀wọ̀n ẹ̀kan kú sẹ́wọ̀n ní century tàwa báyìí. Lọ́wọ́ tá wà yìí, ẹ̀wọ̀n bí ẹ̀wọ̀n ló yẹ kán wà, because they are aníní làwọn náà, they are criminal. Kéèyàn máa iṣẹ́ ọ̀kọ̀ọ̀kan máa lo mọ́tò tó wù, kéèyàn máa iṣẹ́ ọ̀kọ̀ọ̀kan máa gbélé tó wù. Tọ́ bá wọ́n ní àáfàá ni, iṣẹ́ wo làáfàá ṣe tó fi kówó jọ tí èbá ṣe criminal, tí èsì aníní? So gbogbo nǹkan tá à ń sọ yìí, ẹ̀yin ìjọba, ẹ bọ́ lọ jókòó. Tẹ́ bá fẹ́ kí orílẹ̀-èdè tẹ́yìn gangan tẹ́yìn wò pẹ́ fẹ́ so lórí fún, ẹ fẹ́ represent state, tẹ́ fẹ́ represent community, tẹ́ fẹ́ represent country, tẹ́ fẹ́ represent, tẹ́ bá fẹ́ kó ṣiṣẹ́, you guys have to stand. Ọ̀pọ̀ ìlú nǹkan táwọn èèyàn fi like Ọmọyẹlé Sowore náà, because Ọmọyẹlé Sowore bá di president of Nigeria, he's not going to take all this nonsense. Wáyé tí wọ́n kàn fẹ́ fi jókòó wá ní àáfàá níwọ́ ẹ tí wọ́n ń ṣiṣẹ́ ìrànwọ́ ti yín ni. Gbogbo yín lẹ máa ṣiṣẹ́. Tó o bá wọ 80 years, o lè lọ fún retire, àbí 75 years, wàá ṣiṣẹ́ ni. Wọ́n tó kọ́dà Suleiman Farouk kò ní ju 54 àbí 40 something lọ, wàá ṣiṣẹ́ nínú kọlọ̀ sọlọ́pàá àbí kò ṣe social security. All of you guys, you are going back to work. Owó tẹ ní l'account tẹ ẹ bá ti lè defend owó tó wà l'account yín, ìjọba máa gbẹ́sẹ̀ lé ni. Iṣẹ́ wo lẹ ti tẹ fi kówó jọ? Gbogbo ilẹ̀ ní báńkì ní billion of naira nínú account. How come? How possible? Báwo lẹ ṣe make it? Ẹ ẹ lè ever dìbò fẹ́ni tó fẹ́ ṣe true. Ẹ wò bí yà sí ń jà àwọn èèyàn. Àwọn eléyìí kówó sínú account wọn ò níṣẹ́, wọ́n ní billion of naira nínú account wọn. Iṣẹ́ wo lẹ ṣe tẹ fi kówó yẹn jọ? Ọ̀nà owó lẹ gbà tẹ fi nírú owó yẹn nínú account yín? Kò síjọba tó fẹ́ query yín, kò sí. And you guys are not ready to vote for the true people. Ẹ dìbò fún Sowore ní 2027, kẹ́ wo pìtìpìtì ayé tí ọba yìí, kẹ́ wo bí ìtẹ̀síwájú ti dé bá wa ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ààrẹ dì, àwa tá à ń sọ̀rọ̀ yìí gangan, ààrẹ dì.
Láti support èèyàn tó máa túlù ṣe fún wa. Ẹ wọ àwọn ọmọ tá à ń bí náà, nǹkan tó máa ń dùn èmi jù ni pé gbogbo wa yìí náà là ń bímọ náà. Báwo la fẹ́ kí life àwọn ọmọ wa rí in the next 20 years, in the next 30 years? Kí làwọn ọmọ wa fẹ́ dé bá ní Nàìjíríà? Kí ló fẹ́ pè ní Nàìjíríà fún wọn? Till now, kò síbi tọ́mọ lè ti school dé nírọ̀lẹ́ ní community tó lè lọ ṣeré, gẹ́gẹ́ báwọn ọmọ wa ti máa lọ ṣeré ní park ń bí báyìí, gẹ́gẹ́ báwọn ọmọ wa ti máa lọ ṣeré ní park. Táwọn ọmọ bá lọ sí school láàárọ̀, tó bá dé, ó ní park ní different community tí wọ́n ti lọ ṣeré. Ẹ lọ gbogbo àwọn gómìnà wa, some of them abroad náà ti kàwé. They are not ready to develop because owó táwọn people yìí tó yẹ kó fi develop, òun náà ń já mọ́ra wọn lọ́wọ́. Àwọn eléyìí náà dẹ̀ kówó jọ, wọn níṣẹ́, wọn láwọn àfa wọn kówó jọ nínú àkáǹtì. Àwọn báńkì dẹ̀ ń rí owó táwọn eléyìí ní nínú àkáǹtì wọn, wọn ò béèrè lọ́wọ́ wọn pé báwo náà ti kówó yẹn jọ. Àwọn DSS ò ever interview wọn ní bíbá ní abroad. Tí owó bá wọlé sàkáǹtì ẹ bó ti yẹ kó wọlé, ọlọ́pàá ló máa kanlẹ̀kùn ẹjọ́ kejì. Ọlọ́pàá ló máa kanlẹ̀kùn ẹ. Mi ò mọ ti gbogbo ìlú, mi ò fẹ́ mọ ti Jámánì. Tó ẹni owó bá wọlé sàkáǹtì ẹni, àwọn akànlẹ̀kùn ẹ, níbo lówó yẹn ti ń bọ̀, ta ló ní? Ẹ ṣiṣẹ́ kankan, ẹ̀ dẹ̀ ní billion of naira nínú àkáǹtì. How come? Báwo lẹ ṣe make ẹ? Ta lẹ lù jìbìtì? Ta lẹ gbá? Iṣẹ́ wo lẹ ṣe? Ságbẹ̀ níyìn ni? Ṣé businessman níyìn ni? Níbo lẹ ti rówó? Lórí pé ẹ̀ ń tẹ́wọ́ gbà lọ́wọ́ ẹni tó ní, ẹ̀ ń tẹ́wọ́ gbà lọ́wọ́ ẹni tí ò ní, ẹ̀yin kọ́rọ̀ jọ. Wọ́n bá pera wọn láàfà ṣèyíkì, àfó kì í ṣiṣẹ́, ṣèyíkì ò kì í ṣiṣẹ́, dọ̀kítúrò kì í ṣiṣẹ́. Ẹ wá ń kó àwọn aráàlú lẹ́rú, ẹ ń brainwash anybody. Nǹkan tó ń dùn èmi ni pé àwọn ọmọ tí gbogbo wa ń bí, ẹ jí ká wake up, káwọn olórí burúkú ìdúmọ̀ bá yé àwọn ọmọ táwa náà ń bí jẹ́. Ẹ kó àwọn ọmọ yín kúrò nílé kéwú, ẹ lọ kó àwọn ọmọ yín sí school. Anything tó bá dẹ̀ ń study ní school, ẹ make sure pé kó lọ ṣe practical ẹ̀, kí wọ́n lọ kọ́ bí iṣẹ́ ọwọ́, kí wọ́n dẹ̀ tún fojú sí ní school, so that àmọ́ ibi tó rí gbé nídé, anywhere tó bá lọ in the world, certificate wọn wá lè fi ṣiṣẹ́ anywhere.
Ẹ jèrè, kò ní dáa fún yín. Ẹ ká ẹ.
Wọ́n á lè fi ṣiṣẹ́ anywhere. Kó ṣe pé ẹ lọ jọmọ sílé kéwú.
Ẹ ti ya wèrè, ẹ lẹ́bọ̀ yìí, ẹ ya wèrè ni wọ́n á.
Kí ló ọyá sí máìkì ẹ? Kí ló fẹ́ sọ?
Wọ́n tún ti gbá Wọ́n tún ti gbá eléyìí náà lábẹ́rẹ́ báyìí.
Farabalẹ̀. Sórí farabalẹ̀, má pariwo. Tó bá fẹ́ jà, lè fẹ́lẹ̀ láàrin 5 minutes tó wà fi sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó yẹ kó calm down. Anything tó bá fẹ́ sọ, farabalẹ̀.
Èmi calm down.
Wàá dẹ̀ ní sùúrù. Kí ló fẹ́ sọ? Sọ̀rọ̀.
Kí ló tẹ̀lé ní tán kán kó wọn kó oṣù náà? Ṣé ẹlẹ́bọ papọ̀ mọ́ sí?
Lélẹ́yìí Fúlàní lélẹ́yìí, ẹja dànù Fúlàní ni.
Ẹjọ, ẹ ní sùúrù, ẹ ní sùúrù bàbá.
Pẹ̀lú àṣepè fún yín tẹ́lẹ̀ náà ni.
Ẹ ní sùúrù.
Ẹ
Ẹ má tí ì ṣépè, dá sọ nítùbínùbí, dá sọ nítùbínùbí. Mo fọlọ́run bí ọ.
Gbogbo òrè tẹ́ ń wí wọn ẹ jẹ́ àgbákò
Mo fàlà bí ọ. Mo ní sùúrù, DJ, ní sùúrù.
Ẹ ń fògùn fún àwọn èèyàn ní.
Kí ló ní? Kí ló fẹ́ sọ? Sọ̀rọ̀, má jà, má pariwo.
Àkànbí ó sọ pé Àkànbí ó sọ pé ṣe ni à ń fi oògùn kó àwọn èèyàn kúrò ní Islam. Ah, Ọlọ́run o. Ah, Àwọn èèyàn ti ń lo ọpọlọ wọn ní ẹ̀yin èèyàn wa.
Pé wèrè ni.
Nǹkan tá à ń sọ lélẹ́yìí, mo sọ fún yín, mo sọ wípé ààbọ̀ ọ̀rọ̀ ó tó fún ọmọlúàbí. Ẹni tó bá jẹ́ ọmọ ọkọ, tó jẹ́ ògidì ọmọ ọkọ, tí kò ń ṣe pé blood ẹ̀ jẹ́ ó ti wà diluted, bóyá Fúlàní ti bá ìyá ìyá ẹ̀ kan sùn nínú oko tó fi bí èèyàn kan tó jọmọ́ Fúlàní tó fi wá kan òun, nǹkan tá à ń sọ yìí á ti yé, á ti fi Islam lẹ̀. A ti fún yín ní, a ti ṣe practical examples, a ti jẹ́ kẹ́ ẹ rí i pé Quran, Islam, Allah is a scam. Irọ́ lásán ni, irọ́ lásán. A ti ṣáájú, ẹ ti rí náà, Allah ò jẹ́ nǹkan kan, Quran ò jẹ́ nǹkan kan. So àwọn èèyàn, àwọn tó ẹlòmíràn ti ẹrù pé nígbà tá a kéré, ah, tó bá ń ṣe nǹkan oṣù, má fọwọ́ kan Quran o. Ah, má gbé nǹkan lé Quran yẹn, má jókòó lé Quran yẹn, ìdí ẹ̀ máa wú. Má tẹ pépà, má tẹ Quran yẹn mọ́lẹ̀, ẹsẹ̀ máa wú. Oríṣiríṣi irọ́, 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 irọ́ láti kékeré.
Má fọwọ́ sí gbé Quran.
Ms ikọ̀ yóò ṣẹlẹ̀ sẹ́yìn. Tá bá ṣeré lọ ń gbà yẹn, tá bá rí Quran tó ya àbí tíà
A máa gbẹ́lẹ̀, a máa sìn ni.
Ah! Ó máa ń dùn mí tí bá
A máa
Ms Ms ms
rántí.
Tó
irọ́ wọn ń pa àbí?
Ó máa ń dùn mí tí bá rántí.
Àwa ti fìyà jẹra wa, àwa ń pákéjì ìwé.
Ms ṣé irọ́ wọ́n pa?
Ẹni yẹn ti wọlé padà, Àkànbí.
Irọ́ wọ́n pa.
Ṣé rí gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ bá wà kamil, ẹ try, ẹ mójútó ìyàwó yín, ṣùgbọ́n ẹ má fẹ́ yàwó kan. Ẹ má fẹ́ yàwó kan.
Alahak.
Ẹ má fẹ́ yàwó kan o.
Ẹ má fẹ́ o.
Wáàsí leléyìí.
Ẹ má fẹ́ yàwó kan o.
Ìpèyìn sákìyèsí leléyìí. Ẹ wo sẹ́ni pé fọ́nrín ọ̀sàwàdà lọ bí kó promise ìyàwó ẹ̀, ọlọ́lọ́run jẹ́ kẹ́yìn rẹ̀ ọ̀rọ̀. Ọkùnrin tó bá wà kamil kì í fẹ́ bí kan o.
Kì í fẹ́ bí nǹkan.
Ọkùnrin tí ó bá lọ́la kì í fẹ́ bí kan o.
Allah.
Ọkùnrin tí ó bá dàgbà rẹ̀ kì í fẹ́ bí kan o.
Allah.
Bisimilahi rahman rahim.
Amina.
Allahumma la tad'a lana dhanban illa ghafarta.
Àmín.
Wala hamman illa farajta.
Àmín.
Wala daynan illa qadayta.
Àmín.
Wala maradan illa shafaita.
Àmín.
Wala maridan illa afaita.
Àmín.
Wala aduwan illa kafaita.
Àmín.
Wala.
Ṣe rí, tá a bá yọ ìbásùn, tá a dẹ̀ yọ ìpànìyàn kúrò nínú Quran, nínú Islam, kòròfo ni. Èyí tó kù, ìtàn onítàntàn jíkọ ni, kò nítumọ̀. Ẹ rí nǹkan tí wọ́n ń sọ ní wàásì ń gbé kán máa fẹ́ ìyàwó méjì. Ìdí tí Muhammadu fi sọ pé káwọn ọkùnrin kán máa fẹ́ ìyàwó méjì, mẹ́ta, mẹ́rin, ìdí ni pé ó nídìí ọ̀pọ̀ èrò, ó nídìí population láti jagun gbalẹ̀. Ó fẹ́ àwọn soldiers. Àwọn mùsùlùmí tẹ́ rí, ọmọ ogun Islam ni wọ́n. Muhammadu nídìí ọmọ ogun ló ṣe sọ pé kán máa fẹ́yàwó tó pọ̀, kán máa bí ọmọ rẹpẹtẹ. Ẹ̀yin èèyàn wa, ẹ jí. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ ni pé ẹ rí arábìnrin pé ńgbà tó máa ka àwọn tó náà fẹ́ ṣàdúrà, ẹ rí pé ó kà á ní èdè Lárúbáwá. Mo ń sọ fún yín wípé gbogbo àdúrà tẹ́yin ń ṣe ní èdè Yorùbá sí Allah, ẹ̀ ń tanra yín lásán ni. Allah ò gbọ́ èdè Yorùbá torí pé Arab deity ni, àwọn ọmọ Lárúbáwá ló ní. Èdè Lárúbáwá nìkan ló gbọ́. Tá a bá fẹ́ bọ Ògún, èdè Yorùbá nìkan la máa fi bọ Ògún. A ò lè fi èdè míì bọ Ògún torí pàwa la ní. Ẹ ò lè fi èdè míì, ẹ ò lè fi bọ Allah torí pé àwọn Lárúbáwá ló ní. Ẹ jẹ́ kí kinní ẹ jẹ́ kó yé wa. Ṣé ẹ rí àwọn mùsùlùmí tẹ́ ẹ rí yẹn, ẹrú Lárúbáwá ni wọ́n. Àwọn ni aṣojú àwọn Lárúbáwá tó wà lórí ilẹ̀ wa. Àwọn ni àwọn Lárúbáwá fẹ́ lò láti gbógun tì wá, kí wọ́n pa wá. The Arabs, they want African soil without Africans. Wọ́n fẹ́ ilẹ̀ wa, àmọ́ wọn ò fẹ́ rí wa, wọn ò fẹ́ àwa. Ilẹ̀ wa gangan ló fẹ́. Ẹ̀yin ọmọ Oòduà, ẹ jí, ẹ má sùn. Ẹ̀sìn Islam, irọ́ lásán ni. Ẹ jẹ́ ká lọ sí Quran chapter 12 verse 2, kí wọ́n á lọ ka tafsir aya yìí. Ẹ gbọ́ nǹkan tó sọ. Quran chapter 12 verse 2, Suratu Yusuf, ó ní dájúdájú àwa sọ ọ́ kalẹ̀ ní nǹkan kíké ní èdè Lárúbáwá nítorí kí ẹ lè ṣe làákàyè. Wọ́n sọ ọ́ kalẹ̀ fún àwọn ọmọ Lárúbáwá ní èdè wọn kán lè ṣe làákàyè. Àwọn ọmọ Lárúbáwá ló ní ọ̀nà tí wọ́n máa gbà bá Allah sọ̀rọ̀, òun náà ní èdè Lárúbáwá. Islam is Arab culture. Àmọ́ ẹ jẹ́ ká lọ sí tafsir aya yìí, torí àwọn kan máa ní nǹkan tí mò ń sọ yìí kò rí bẹ́ẹ̀. Tafsir Jalalain, ó ní, "We have revealed it as an Arabic Quran in the language of the Arabs." A ti sọ Quran kalẹ̀ ní èdè Lárúbáwá so that you, O people of Mecca, might understand and comprehend its meaning. Ẹ̀yin ará Mecca, á lè yé yín. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń ṣe Islam, ṣára Mecca nìyí, ṣọmọ Lárúbáwá nìyí tẹ́ fi ń bá wọn sin ṣìgìdì Allah? Ẹ̀yin èèyàn wa, ẹ̀sìn Islam, irọ́ lásán ni. Ṣẹ́rí gbogbo àwọn tí ẹ bá rí tó ń ṣe Islam, Fúlàní ni wọ́n. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí gìrì, ẹ dúró lórí ilẹ̀ yín. Àwọn ará bíi wọ́n wá jagun gbalẹ̀ ni, wọ́n gbé ẹ̀sìn yìí wá láti wá fi jagun gbalẹ̀ ni. Ẹ jí, ẹ má sùn. Ṣe rí ìwé yìí, irọ́ lásán ni, òfegè ni, irọ́ ló kún bẹ́ẹ̀. Allah, irọ́ lásán ni, òfegè ni, kò lágbára kankan. Ẹ jí, ẹ má sùn, ẹ padà lọ sílé yín. Nǹkan tó bá ń ṣe ń lé yín ni kẹ́ ẹ lọ máa bá wọn ṣe. Ìyẹn gangan ní tọ̀dọ̀ ti yín. Ìyẹn ni wọ́n fẹ́ gbà kúrò lọ́wọ́ yín pẹ̀lú ìwé yìí. Tán bá ti wá gbà á tán, wọ́n á wá tún mú ìwé yìí, wọ́n á tún wá fi pa yín, torí pé nǹkan tó wà nínú ìwé yìí ni pé ẹ pa wọ́n níbikíbi tí ẹ bá ti bá wọn. Ẹ jí, ẹ má sùn. Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè, èrè lásán ni. Paracetamol ₦10 ó lágbára ju Allah lọ. Mo sọ yìí, mo dúró, ó dìgbà.
Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yìí pé wọ́n ti ń sin Allahu pẹ́ Islam bẹ̀rẹ̀.
Kí ló wà ní àárín òkúta àtàwọn Lárúbáwá o? Ẹ ṣeun.
Gbogbo ilé ẹ bá farabalẹ̀ wo èyí tí mo fẹ́ gbé wá yìí o. Mo fẹ́ farabalẹ̀ ka, ẹ bá manage mi fẹ́ ka ẹ jọ. Which idol sacrifice here in pre-Islam? In pre-Islam Arabia, the practice of shaving hair as a sacrifice or ritual act was associated with several idols. Ah, tí ẹ bá wo gbogbo eléyìí tẹ́ ẹ bá jí, olórí ibú ni yín. Èmi ò ní bá yín sọ̀rọ̀ pẹ̀lú nǹkan pẹ̀lú àdúrà. Tẹ́ bá sọ pé tá à ń sọ irọ́ ni, ẹ̀yin lẹ́ẹ̀forí képe lọlé. In pre-Islamic Arabia, the practice of shaving hair, bẹ́ẹ̀ ṣe shave hair lénìí, the practice of shaving hair as a sacrifice or ritual act was associated with several idols. Wọ́n ní pé bí wọ́n ṣe ń fa irun orí wọn gẹ́gẹ́ bí sacrifice, gẹ́gẹ́ bí ẹbọ ìrúbọ ní ìgbàanì tí ó ti ṣe Islam, wọ́n ní ó link, ó associate mọ́ ọ̀pọ̀lọpọ̀ sìgìdì and sacred location àti ipò kọ̀ọ̀kan tó ń gbé àwọn sìgìdì yẹn sí. Wọ́n ní most notable Hubal and Manat. Now wọ́n introduce Hubal, wọ́n introduce Manat, Al-Ukezi. Ibẹ̀ number 3 tí mo wà yìí látòkè yẹn wò. Al-Ukezi tribe such as Kuda, Lak and Judah would travel to idol Al-Akwezi in Syria, shave their head and mix their hair with wheat for the sacrifice offering. Èèyàn wa, àwọn sìgìdì tẹ́ ń fún ní ẹbọ, tẹ́ ń fún ní irúgbà yẹn ni òun lè ní mẹ́ẹ̀ta ẹni tó jókòó yẹn. Ẹ máa kẹ́kọ̀ọ́ ni, ẹ má ṣe iyèméjì. Àwọn ìrìn sìgìdì tẹ́ ń wò yẹn, according to research, wọ́n ti ń ṣe kó tó di pé ẹ̀sìn Islam bẹ̀rẹ̀. Kéré tá a bá lọ sí àjì lónìí, ẹ̀ tún máa gbarun orí wa. Síbẹ̀ ẹ ti cancel sìgìdì yìí ni? Ṣé bí ẹni ẹ ti cancel rẹ̀ ni? Ẹ jẹ́ ká wá ṣe báyìí. Tí wọ́n bá ti wá cancel rẹ̀, wọ́n ní, are they worship this black stone before Islam? Ama wọ́n ní yes, the black stone was hid in high reverence and worshipped as a part of pre-Islamic pagan traditional in Arab long before the advent of Islam. Wọ́n ti ń ṣe òkúta yìí kó tó di pé ẹ̀sìn Islam bẹ̀rẹ̀. Kán tiẹ̀ tó introduce sí àwọn èèyàn rárá nínú ayé ni wọ́n ti introduce kán tó gbẹ pé kán tó advent Islam. Wọ́n ní as form of beauty sacred stone. Wọ́n á pọ́n lé pé òkúta tuntun ni, òkúta dáadáa ni, òkúta mímọ́. It was associated with the Kaaba. Ó wà ní inú Kaaba yìí, ó wà ní ara àwọn tí wọ́n ń sọ inú Kaaba yìí, with several as a pilgrimage site for various tribes and contain numerous idols. Wọ́n mọ òsìgìdì yìí, ẹgbẹ́ síbẹ̀, wọ́n mọ sìgìdì yìí wípé wọ́n mọ̀ pẹ̀lú àwọn sìgìdì tó kù, several tribe and several idol, several numerous idol. Ẹ bá mọ òsàlẹ̀ yìí o. Pre-Islamic significance. Wọ́n ní the black stone and the Kaaba were central of the polytheistic practice. Ó pọ̀ tí wọ́n sìn of Badkian tribe who visit shrine to worship, trade and perform ritual. Now, ẹ wo context yẹn. The Kaaba at this time, ilé Kaaba yìí ní àkókò ìgbà náà, was said to house 360 different idols alongside the sacred stone, pẹ̀lú òkúta Hajar al-Aswad tí wọ́n ń sìn. Gbogbo aráalé, tó bá wá jẹ́ pé òkúta Hajar al-Aswad wọ́n ti ń sìn kó tó di pé Islam bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ẹbọ, kí ló ń ṣe ní Islam ló ń tẹ̀ ní pé ẹ̀sìn mọ́? Ẹ jẹ́ kí wọ́n á fún yín ní òkúta kan, àpẹẹrẹ kan sì tí màá fún yín. Ẹ fún mi wọn. Àlá, ẹ máa gbọ́, mo fẹ́ ka kíní yìí o.
Allah was known to pre-Islamic Arab. He was one of the Mecca deity. Ẹ̀yin èèyàn wa, ẹni tí wọ́n pè fún yín ní Ọlọ́run lẹ́nìí, ẹ ṣí ọpọlọ orí yín sílẹ̀ kẹ́ ẹ jókòó jẹ́, ẹ láàrú speaker àbí kẹ́ ẹ gbé sétí. Tí wọ́n bá fún yín pé Jago is one of Yorùbá soldier, wọ́n ní wípé Jago jẹ́ ọ̀kan lára àwọn ọmọ Yorùbá tí ń jagun fúnlẹ̀ Yorùbá. Ṣé Yorùbá yẹn, ṣé òyìnbó yẹn yé yín sá? Wọ́n wá ní Allah is one of the Meccan deity. Ó jẹ́ ọ̀kan lára àwọn sìgìdì tó ń bẹ nínú Kaaba, tó ń bẹ nínú Mecca. One of the Mecca deity. Tí wọ́n bá ní one of the Mecca deity, ṣé ẹ mọ̀ túmọ̀ rẹ̀ ṣá? Wọ́n sọ pé monotheistic ni wọ́n pè ní polytheistic torí pé ó ti wà ní ara àwọn tó kù. Ẹ jẹ́ ká wá ka iye àwọn òrìṣà tó wà, àwọn sìgìdì tó wà ń bẹ̀ kó tó di kó kan Allah. Ẹ kọ́kọ́ ní Allat. Ẹ máa gbọ́ mi fẹ́ sa ọ̀rọ̀ yìí o, ẹ wá gbé ọpọlọ yín kalẹ̀ kẹ́ ẹ máa gbọ́ mi. Ẹni ká má sin alákọ̀ọ́kọ́ ní Allat. Ẹni ká má sin Allat mọ́, ká má sin Allah. Ẹlẹ́ẹ̀kejì ní Al-Ukeza. Ẹlẹ́ẹ̀kejì ní Al-Uzza. Ẹni ká má sin Al-Uzza mọ́, ká má sin Allah. Ẹlẹ́ẹ̀kẹta ní Almanat. Ẹni ká má sin Almanat mọ́, ká má sin Allah. Ẹlẹ́ẹ̀kẹrin ní Al-Ukezi. Ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta ní Al-Ukezi. Ẹni ká má sin Al-Ukezi mọ́, ká má sin Allah. Al-Kutube, ká má sin Al-Kutube mọ́, ká má sin Allah. Al-Juzad, ká má sin Al-Juzad mọ́, ká má sin Allah. Al-Jasad, ká má sin Al-Jasad mọ́, ká má sin Allah. Al-Muraki, ká má sin Al-Muraki mọ́, ká má sin Allah. Al-Sahida, ká má sin Al-Sahida mọ́, ká má sin Allah. Al-Sam, ká má sin Al-Samu mọ́, ká má sin Allah. Al-Yabub, ká má sin Al-Yabub mọ́, ká má sin Allah. Al-Arish, ká má sin Al-Arish mọ́, ká má sin Allah. Al-Kay, ká má sin Al-Kay mọ́, ká má sin Allah. Ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ wá du ìbéèrè kan tó wà níbi result yìí. Òun ni wípé tó bá jẹ́ pé Allah yìí kò kí ń ṣe ara àwọn sìgìdì tí mo kà í, kílé tí orúkọ wọn bẹ̀rẹ̀ pẹ̀lú hal? Gbogbo sìgìdì tẹ̀ ń sìn lu yín kó tó pẹ́ sí Islam bẹ̀rẹ̀, kí tó yẹ pé the same àlì yẹn ló bẹ̀rẹ̀ sìgìdì Allah? Ká má sin tó bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn àlè tó gùn tó tó báyìí mọ́, ṣùgbọ́n ká má sin tí wọ́n pè ní Allah. Kí tó yẹ pé àwọn sìgìdì yìí, àlè ló bẹ̀rẹ̀ gbogbo ẹ̀ náà? Kí tó yẹ pé the same àlè yẹn náà ló bẹ̀rẹ̀ Allah? Ẹ jẹ́ wá fún yín ní ìdí tá a fi ń bá Islam jáde ni mo ń bọ̀. Ìdí tá a fi ń bá ẹ̀sìn jà, òun ni mo fẹ́ ṣàlàyé fún yín láàárọ̀ ní alẹ́ yìí. Ní 2019, ibi tí káàmì àti máa gbọ́n ni pé 2019, kòrónà lágbára ju Allah lọ. 2020, ó lágbára ju Allah lọ. 2021, kòrónà lágbára ju Allah lọ. 2022, àwọn kèfèrí wá bá fún Allah, wọ́n bá fún COVID-19, kòrónà, wọ́n bá fún olóògùn tó fẹ́. Àwọn kèfèrí ló bá lé lọ o. Wọ́n bá lé lọ tán, àtúnwá bẹ̀rẹ̀ hajj ní 2022. Àwọn olórí burúkú tó jẹ́ 43,000 ló lọ, àná ₦103 billion. Ẹlẹ́ẹ̀kejì, ní 2023, àwọn aládàánwò 90,000, 95,000 ló lọ tí wọ́n kó ibùkún bórílẹ̀-èdè wa. ₦275 billion ni wọ́n ná. 2024, 51,000 làwọn olórí burúkú tó lọ. Àwọn á ná ₦441 billion. 2025, á ná ₦344 billion. Àwọn aládàánwò 41,000 ló lọ. Owó táwa ná ní ọdún 4 péré lẹ́yìn ìgbà tí kò náà lọ tán, àwa ná ₦1.1 trillion. ₦1.1 trillion ni a ná fún hajj. Ẹ wá wo owó tí hajj ní 2021 tẹ́lẹ̀. Àwọn tó lọ sí hajj ní last year, based on reports following the conclusion of the 2025 season, wọ́n ní Saudi Arabia hosted 1,330 something thousand people, 1,600 something people ló lọ, a decrease from previous year. Wọ́n tún ní kó tún reduce gan. Àwọn tó jù bẹ́ẹ̀ gbọ́dọ̀ wọ́n ní partly due to economic pressure. Wọ́n ní àwọn èèyàn tó reduce gan, pé àwọn tó lọ gan ní year yẹn gan ò tún tó kan last year, and it rated precaution while precise final revenue figure the 2025 season are still being calculated. Wọ́n ní wọ́n sì ń calculate lọ́wọ́. Religion tourism generally contribute $12 billion last year to Saudi economy.
$12 billion ló wọ Saudi economy, and it is vision of 2030. Now, ìbéèrè mi wá rè: nígbà tí tó gbé ẹ̀sìn fún wa, àwọn chase 2030 vision, kí ló dé tí àwa ẹrú tá a lọ́pọlọ tá à ń rò, kí ló tí à ń lé heaven? Now, owó tó wọlé sí Hajj ní 2025, $12 billion. Ẹ lọ wo $12 billion ní last year lásán, ọjọ́ kan, ọdún kan péré nìyẹn o. $12 billion, ẹ ṣí iye tó jẹ́ Nigeria money, èrè ló jẹ́ ní Nigeria money. Calculator yóò kọ www.error.com ní ó gbé wa, torí pé owó yẹn ó pọ̀. Ẹ wá ní òpó mọ́kà mọ́rọ̀rọ̀. Ní last year, UCH dasẹ́lẹ̀ fún oṣù 3. Kí ló fà? Wọn nírinṣẹ́, wọn gba salary gidi. Ní last year, àwọn school student dasẹ́lẹ̀ fún bí i 6 months, wọn rí salary gbà, wọn teacher ò sí salary, wọn fẹ́ràn salary, teacher salary. Ẹ wo ní wọ́n sọ pé ó ti decrease o, wọ́n ní kó tó reduce ni o. Ẹ wá wo ní iná wa ò da, à ń fomi mú bẹ́ẹ̀ pé economy wa ni ò da. Ọ̀nà wa ò da, àìmọye Alájí tó wà ní ojú ọ̀nà tí ò da yìí tí wọ́n kó lọ sí Hajj ni wọ́n tọ́nà sí, wọn fi owó tún àdúgbò wọn sí. Ẹ fẹ́ gọ́fẹ̀tì bá yín tún ọ̀nà sí, kó bá yín tún ilé sí, kó bá yín tún iná sí, kó bá yín tún gbogbo economy sí, kó gbé salary yín wà òkè, ẹ máa fọwọ́ mú Hajj tàbí kẹ́ ẹ fọwọ́ mú orílẹ̀-èdè yín ni. Tẹ́ bá fẹ́ kó orílẹ̀-èdè yín da, ẹ gbógun ti ẹ̀sìn kó kórí burúkú lọ. Ọlọ́run tó dá ẹ̀sìn kò lè jẹ́ wípé òun ló lẹ́sìn kó wá mọ sọ fún yín kẹ́ lọ kọ́ èdè Saudi kẹ́ tó máa sùn òun. Ọlọ́run ti wá kọ́ ilé síbi kan tó lọ́lọ́run ti wá invisible ni, ṣùgbọ́n Ọlọ́run àwọn Allah ti ilẹ̀ Saudi, ó ní pé òun nílé sí Kaaba. Tẹ́ bá lọ ẹ̀yìn pẹ̀lú sí ilé Ọlọ́run, ilé Ọlọ́run kọ́ yẹn lọ, ilé alálẹ̀ lọ. Wọ́n ní wà ní Al-Qur'ani Suratu Kùrẹ́ṣì, ó ní pé nítorí náà kí wọ́n jọ́sìn fún Olúwa ilé yìí. Tí Olúwa ilé Kaaba, kò sọ pé Olúwa gbogbo àgbáyé. Ìwé ẹ̀ sọ pé Olúwa ilé Kaaba ni. Tó bá dé Olúwa ilé Kaaba ni Allah, ẹ̀sìn wa fún wa pé ẹ̀yẹ lẹ́wà ọ̀run kankan ò sí. Ìwà rẹ, ọmọ rẹ ó jẹ́ kó tó kó láyé tàbí kó kúrẹ́ àtúbọ̀tán tí ò dáa. Ẹ̀sìn ló bá yé wa jẹ́ lónìí o. Ẹ má jẹ́ kọ́ ọ̀rọ̀ mi pọ̀ jù. Ó sì ẹ bọ́ síbí script padà. Ẹ ṣé.
Talk ẹ throughout àná báyìí mi ah ọ̀gá. So mo kàn gbàgbọ́ pé gbogbo wàhálà wa lọ́sàn-án lóru, gbogbo bá ṣe ń ṣe, àwọn tó ní wá wọ́n fa dédé, àwọn tó ní wá wọ́n jẹ́ kí èròǹgbà wa kó ṣẹ, torí a fẹ́ káyé wa bàjẹ́, a fẹ́ káyé àwọn ìran tó ń bọ̀ kó bàjẹ́. Gbogbo èrò wa nìyẹn, gbogbo ohun tá à ń lé nìyẹn, pé káyé wa ṣáà má bàjẹ́, kí ìran wa má parun. Mo dẹ̀ mọ̀ pé lágbára àwọn tó ní wọ́n, lágbára àwọn tó ṣẹ̀ wá kalẹ̀, Olódùmarè ò ní já ṣe lásán. Gbogbo bá ṣe ń fẹ́ kó rí lolódùmarè, àwọn tó ní ilé ayé, àwọn tó tẹ̀lé kóòtù òjíire dó, wọ́n á bá wa fa ní sí, wọ́n á bá wa jẹ́ kó rí bá ṣe fẹ́. Àní ṣerú, ìran wa ò ní parun lágbára Olódùmarè. Kú ètò, ẹ ṣeun.
Ẹ má gbàgbé láti fi comment tí yín náà sílẹ̀, ojú tẹ bá ṣe rí kẹ́ẹ̀dẹ̀ bá wa tarí ẹ̀ síwájú, ẹ bá wa share ẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbé wá lọ́jọ́ títí òní, báwo lẹ ṣe rí sí? Ojú wo lẹ fi wò ó? Oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ wípé pẹ̀lú ẹ̀rí la máa máa gbé wá láwọn debate ni, ní àwọn nǹkan tó jẹ́ wípé ó ṣẹlẹ̀, ó lè jẹ́ lóyìnbó, ó lè jẹ́ ní Yorùbá, gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, òun lè máa bá pàdé lórí ìkànnì wa nísìnyí. Ẹ ṣé gan ni wípé ẹ darapọ̀ mọ́ wa lẹ́ẹ̀kan sí i ní ojoojúmọ́, ní gbogbo ìgbà. Òun la fi ń kí yín wípé ẹ ṣé gan ni. Ẹ lágbára lọ́wọ́ àṣẹ̀dá, mi ò ní jọra mi lójú. Èmi náà ni o, ọmọ yín, olólùfẹ́ yín, olórúkọ púpọ̀, Very Dark Lady, Dr. Zabi, Queen Ọbàtálá one, ọ̀gá ńlá ayé ọpẹ́yọ. Ire o, ń lọ. Bye for now.